Òkú dàwátì ní mọ́ṣúárì lọ́jọ́ táwọn ọmọ olókùú fẹ́ sin màmá wọn. Àrà mẹ́rìírí lọ̀rọ̀ náà sì ń jọ lójú àwọn mọ̀lẹ́bí àti ọmọ olókùú tá a forúkọ bò láṣìírí kan nílùú Ìjẹ̀bú-Òde, ìpínlẹ̀ Ògùn. Níṣẹ́ ni òkú màmá wọn tí wọ́n ń ṣe ìpalẹ̀mọ́ àti àríyá ìsìnkú ẹ̀ ṣàdédé dàwátì ní mọ́ṣúárì tí wọ́n ṣe lọ́jọ́sí nígbà tí wọ́n fẹ́ sin ín. Ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 27 oṣù kínní yìí níṣẹ̀lẹ̀ náà wáyé ní mọ́ṣúárì Ọlábísí Ọ̀nàbànjọ Teaching Hospital, èyí tó wà nílùú Ṣàgámù nípìnlẹ̀ ọ̀hún. Bá a ṣe gbọ́, láti bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn ni màmá àgbàlagbà náà ti kú, táwọn mọ̀lẹ́bí ẹ̀ sì gbé òkú ẹ̀ lọ sí mọ́ṣúárì náà kí wọ́n lè ráàyè múra ètò ìsìnkú àti ayẹyẹ ìkẹyìn tó wù wọ́n láti ṣe fún màmá wọn. Ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 28 ni wọ́n fi ayẹyẹ ìsìnkú sí. Wọ́n ti ń dáná oúnjẹ fáwọn àlejò látọjọ́ Friday ọ̀hún. Àwọn tó máa gbẹ́lẹ̀ ti gbẹ́lẹ̀, wọ́n sì ti to búlọ́ọ̀kù sí i gẹ́gẹ́ bí orórì màmá wọn. Bẹ́ẹ̀ làwọn ètò míì gbogbo ti ń lọ. Àmọ́ lọ́jọ́ Friday tí wọ́n ní kí wọ́n lọ gbé òkú náà wá, kí wọ́n múra fún un, kí wọ́n sì ṣe é lọ́ṣọ̀ọ́ fún ayẹyẹ àìsùn òkú tí yóò wáyé lọ́jọ́ Friday mọ́jú Sátidé ní ọ̀rọ̀ bẹ́yìn yọ. Wọ́n dé mọ́ṣúárì ń ní wọn ò rí òkú náà níbẹ̀, wọn ò sì rí òkú tó jọ ọ́. Làwọn ọmọ olókùú bá fi gbé bọnu, ọ̀rọ̀ náà sì di àríyànjiyàn ńlá. Ọ̀gá àgbà ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn OOUTH, Dókítà Olúwàbùnmí Fátúgàṣe sọ nínú àtẹ̀jáde kan tó fi léde lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún pé àwọn aláṣẹ ilé ìwòsàn náà ti gbọ́ sọ́rọ̀ ọ̀hún, ìwádìí tó lọ́rìn sì ti bẹ̀rẹ̀ lórí ẹ̀. Wọ́n ló jẹ́ ohun tó ya àwọn lẹ́nu pé òkú olókùú lè di àwátì bí abẹ́rẹ́ tó bọ́ sínú òkun. Wọ́n nírú ẹ̀ ò ṣẹlẹ̀ rí lọ́sibítù náà, torí ẹ̀ àwọn máa túṣu désàlẹ̀ kòkò lórí ọ̀rọ̀ yìí. Ó láwọn nígbàgbọ́ pé àwọn sì máa rí àṣírí bí òkú náà ṣe rìn, torí gbogbo àyíká ọgbà ilé ìwòsàn náà títí tó fi mọ́ mọ́ṣúárì yìí làwọn fi kámẹ́rà atanilólobó sí. Ètò ààbò sì wà yíká ọgbà ọ̀hún, torí ẹ̀ àwọn ní láti mọ ibi tí òkú àwọn ẹni ẹlẹ́ni há sí. Bákan náà ló láwọn ti ké sáwọn agbófinró àtàwọn akọ́ṣẹ́mọṣẹ́ láwọn ẹ̀ka tọ́rọ̀ náà kàn tí wọ́n lè ràn wọ́n lọ́wọ́ lẹ́nu iṣẹ́ ìwádìí wọn. Bó tiẹ̀ jẹ́ pé ìwádìí náà ṣì ń lọ lọ́wọ́ tí wọn ò sì rí òkú tó sọnù, ohun tó dájú ni pé ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì ayẹyẹ ìsìnkú táwọn mọ̀lẹ́bí òkú ń filé pọntí fọ̀nà rokà lé lórí. Kálukú ti kó ẹ̀kọ́ ẹ̀ lọ́wọ́, níṣẹ́ làwọn àlejò ń fọwọ́ luwọ́ pẹ̀lú ìyanu tí wọ́n sì kọrí sílé wọn. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.